Otasansan Radio and TV.
Èdè àìyedè bẹ́ sílẹ̀ láàrin Ààrẹ Muhammadu Buhari àtàwọn aṣòfin àpapọ̀ lórí òfin ìdìbò ní ilẹ̀ Nàìjíríà. Kíkọ̀ jálẹ̀ tí Ààrẹ Muhammadu Buhari kọ̀ láti buwọ́ lu àbádòfin ètò ìdìbò tuntun tí àwọn aṣòfin àpapọ̀ gbé ka iwájú rẹ̀ ti di èyí tó ń fa ọ̀pọ̀lọpọ̀ awuyewuye lágbo òṣèlú lórílẹ̀‐èdè Nàìjíríà báyìí. Ní ọjọ́ 19 oṣù kọkànlá ni àwọn aṣòfin àpapọ̀ gbé àbádòfin tuntun náà ka iwájú ààrẹ kí ó tó di pé ààrẹ sún wọ èyí tí kò wulẹ̀ lè sí ààyè fún ìfọwọ́sí rẹ̀ mọ́ lábẹ́ òfin. Àmọ́ ṣá o, olórí ilé aṣojúṣòfin Ọ̀nàrẹ́bù Fẹ́mi Gbàjàbíàmílà ti ṣàlàyé fún àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà pé lóṣù kínní ọdún 2022 làwọn aṣòfin àpapọ̀ yóò tó jíròrò lórí ohun tí wọ́n bá fẹ́ ṣe lórí àbádòfin ètò ìdìbò tuntun tí ààrẹ taari rẹ̀ dànù. Ọ̀nàrẹ́bù Gbàjàbíàmílà ṣàlàyé yìí lásìkò tó ń ka ọ̀rọ̀ àpilẹ̀kọ rẹ̀ lẹ́yìn tó ka ìwé tí Ààrẹ Muhammadu Buhari kọ sí wọn lórí ìdí tóun kò fi lè buwọ́ lu àbádòfin náà. Ààrẹ Muhammadu Buhari ní ìdí pàtàkì tí òun kò fi lè buwọ́ lu àbádòfin náà ní iye owó tí yóò ná orílẹ̀‐èdè Nàìjíríà. Gbàjàbíàmílà ní àwọn kò lè torí pé ààrẹ kò buwọ́ lu àbá náà kí wọ́n wá kúkú da ojú gbogbo rẹ̀ dé. Onírúurú ìpè ló ti ń lọ sọ́dọ̀ àwọn aṣòfin àpapọ̀ pé kí wọ́n lọ́ọ́ gba agbára ńlá tí ìwé òfin Nàìjíríà 1999 fún wọn láti fi da ojú ìgbésẹ̀ ààrẹ náà bolẹ̀, kí wọ́n sì fi òǹtẹ̀ lu àbádòfin náà láti di òfin. Ọ̀kan lára àwọn ọmọ ẹgbẹ́ alátakò nílé aṣòfin àgbà, Sẹ́nẹ́tọ̀ George Sekibo ti ẹgbẹ́ òṣèlú PDP, sọ pé kò dín ní àwọn aṣòfin 73 tí wọ́n ti buwọ́ lu ìwé tí wọ́n ń gbé kiri láti wọ́gi lé ìgbésẹ̀ Ààrẹ Muhammadu Buhari lórí àbádòfin náà. Sẹ́nẹ́tọ̀ Sekibo tó ń sọ̀rọ̀ lórí ètò iléeṣẹ́ móhùnmáwòrán kan lórílẹ̀‐èdè Nàìjíríà, ó sọ wípé ètò tí ń lọ lọ́wọ́ láàrin àwọn aṣòfin láti wọ́gi lé àṣẹ ààrẹ náà. Àjọ tó ń mójútó ètò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà, INEC, ti ṣe àgbékalẹ̀ owó ìṣúná 305 bílíọ̀nù náírà níwájú ilé aṣòfin orílẹ̀‐èdè Nàìjíríà. Nínú àlàyé tí wọ́n ṣe, wọ́n ní àwọn nílò owó yìí láti lè fi ṣètò ìdìbò tí kò ní lọ́wọ́ màgòmágó nínú. Wọ́n fi kún ọ̀rọ̀ wọn pé owó yìí yàtọ̀ sí owó 40 mílíọ̀nù náírà táwọn máa fi ṣe owó ìṣúná ọlọ́dọọdún àjọ náà. Láti ìgbà tí wọ́n ti kéde ọ̀rọ̀ yìí ni àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà kan ti ń béèrè pé kí ni àjọ yìí fẹ́ fi adúrú owó yìí ṣe, tí oníkálukú sì ń sọ èrò tiwọn. Alága àjọ náà, Ọ̀jọ̀gbọ́n Mahmood Yakub, tó ṣe àgbékalẹ̀ àbá owó yìí níwájú ìgbìmọ̀ ilé tó ń rí sí owó níná lọ́jọ́ Ajé, sọ wípé wọ́n ti fún àjọ náà ní 100 bílíọ̀nù náírà nínú owó yìí, ṣùgbọ́n kò ní tó láti fi ṣe gbogbo nǹkan tí wọ́n fẹ́ ṣe ìgbáradì rẹ̀ sílẹ̀ fún ìbò ọdún 2023. Gẹ́gẹ́ bó ti ṣe sọ, ó ní INEC ti fi àbá ìṣúná yìí ṣọwọ́ gba ọ̀dọ̀ ìgbìmọ̀ aláṣẹ pé kí wọ́n fi kún ìṣúná wọn níwájú ilé aṣòfin Nàìjíríà léyìí tí wọ́n fẹ́ buwọ́lù. Ọ̀jọ̀gbọ́n Mahmood ó fi kún ọ̀rọ̀ rẹ̀ pé nínú àbá náà, wọ́n pèsè mílíọ̀nù 140 fún INEC láì tí ì ṣe àtúpalẹ̀ rẹ̀ níwájú ìgbìmọ̀ ilé méjèèjì. 140 mílíọ̀nù náírà yìí á pín sí méjì: 40 bílíọ̀nù nínú rẹ̀ la fi ṣe ìṣúná ọlọ́dọọdún wa tí eléyìí kò kù, 100 bílíọ̀nù sì jẹ́ ìpele àkọ́kọ́ tí a fi ṣe ètò ìdìbò ọdún 2023. Ó túbọ̀ ṣe àlàyé pé nínú nǹkan tí àwọn ṣe ìṣirò rẹ̀ kalẹ̀ pé àwọn yóò lo owó yìí fún ní owó ìṣètò àwọn ìdìbò, pàápàá àwọn èyí tí kò bọ́ sí àkókò ìdìbò tí gbogbo èèyàn mọ̀. Ó tún fi kún ọ̀rọ̀ rẹ̀ pé ohun tí a fẹ́ kí ìgbìmọ̀ yìí mọ̀ ni pé a ní ìdìbò àtòdì mẹ́jọ tó wà nílẹ̀ fún wa. Mẹ́ta jẹ́ ti ẹkùn ìdìbò àpapọ̀, táwọn márùn-ún sì jẹ́ ti ẹkùn ìdìbò ìpínlẹ̀. Kódà, ààyè ìdìbò tó ṣí sílẹ̀ ṣẹ̀ṣẹ̀ wáyé lọ́jọ́rùú tó kọjá yìí ni nígbà tí ọmọ aṣojú ẹkùn Jigawa West ní ìpínlẹ̀ Kaduna papòdà. Kí ilé bàa lè gbọ́ àlàyé tó ṣe dáadáa lórí ìpè wọn sí ilé láti jọ̀wọ́ díẹ̀ Nínú bílíọ̀nù 205 tó ṣẹ́kù. Ọ̀jọ̀gbọ́n Yakub ka àwọn ètò tí wọ́n fẹ́ẹ́ fi owó náà ṣe ṣáájú ìdìbò ọdún 2023. Nínú ètò yìí la ti rí ṣíṣe ètò ìdìbò abẹ́lé fáwọn ẹgbẹ́ òṣèlú, gẹ́gẹ́ bó ti ṣe ṣe àlàyé rẹ̀. Sẹ́nitọ̀ Jibrin, nígbà tó ń fèsì sí ọ̀rọ̀ náà, ó sọ pé àwọn yóò rí i pé INEC rí owó tó nílò gbà nínú àbá ìṣúná ọdún 2022 láti lè fi ṣètò ìdìbò náà.
Hello, èmi ní. Má gbàgbé láti subscribe sórí Otasansan TV lórí YouTube. Yes, Otasansan TV.